Ìdí ìpele wúrà ń dàgbòrú, ẹ sì rí nǹkan kan ṣe sí i.
Àdúbíàrán ibi la ti ń pè yín.
Dáre kọ́ lélẹ̀.
Àdáre kọ́ láì ṣàgbèjì. Èmi ni onílù Pélé Wúrà.
Onílù Pélé Wúrà. Ó máa kẹ́ mi kì í ríran lọ́sàn-án. Mo wá fòde mi sáré kí n bá lè ríran rí gbogbo àwọn tó bá wá sóde ọmọ ẹ wá dòde rú.
Ibi táyì náà ti ṣẹ̀ṣẹ̀ kú sẹ́nu ẹ bá ti fi sí ọ̀sán.
Èyí làkejì bá mi ti ń da bá mi sí àsíá. Ṣé bó lóun mọ èèyàn sá ni? Òní ní ọmọ pé gíran ni mi ọmọ líle. Èèyàn tó ti gbé sàsárì tó tún fi mọ kí sásáwó dàgbà. Ìsànsàkún sàbáyì ẹ̀jẹ̀ rẹ̀ ó ṣe bàlà. Ìsìn ní jẹ́ wọ́n sin òkú rẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọjọ́ wọn bá sin orí kan wọ́n sin apá.
Gbogbo pàtí Pélé Wúrà bá ti ń kọrin, ọkàn rẹ̀ ní balẹ̀.
Àṣẹ. Ìṣẹ́jú ìṣẹ́jú ẹ̀sìn mi ń gbẹ́rẹ́ ẹ̀ẹ́dẹ̀ mi ní fúnpá lórí wàhálà ìsá.
Ohun tó ń wí ni wípé òun á gba mọ́tò díẹ̀, kò sì sí ohun tí ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni.
Sídíò ọkọ rẹ̀ mọ̀ gọ̀ mọ̀ pọ́kọ mi kọ́ sọ̀rọ̀ ayé rẹ̀ lóde.
Ẹkú mẹ́ ẹ̀dá àlọ́ àlọ́ lẹ̀ ń pa èmi tó lọ kọ̀kọ́ sí ní tí
Ṣọ́ọ̀ṣì rè èyí là ń wọ́n yẹ owó.
Wọ́n ń sun ẹ̀sẹ̀ sí mi tó o bá yà mí wọ́n fọlọ́gbòrò wọ.
Èmi.
Bẹ́ẹ̀ lọ sọ lórí pé mo rọkọ̀ kẹ́mi wà lọ rè tá a padà.
Ìgbọ́. Ayé kìí ṣe gbogbo àwọn ìbejì wọn gbádùn wèrè lélẹ́yìí.
Ọ̀wá rẹ̀ ni báṣọ̀tà mọ́, ó wá di kejì rẹ̀ ọmọ Kẹ́hìndé. Ó dá irú ìyá wo lẹ fẹ́ kí wọ́n mọ̀ pè mí?
Ìyá wọn náà nù.
Ṣùgbọ́n kíní ọ̀kan ló ń bà mí lẹ́rù o. Kíní ọ̀kan ló ń bà mí lẹ́rù o.
Kíní ọkàn.
Àní nǹkan kan ṣo, nǹkan kan ṣo.
Ẹyọ kan ṣoṣo. Tí bàbá rẹ̀ ọba tó mi mú, máa bá tiwọ́ tó ọjọ́ mọ́ rẹ̀. Ìwọ ìfọ́túnkọ̀lọ́gbà tó fẹ́ kú.
Ó yá ìfọ́kù ìfọ́kù. Tó bá gbẹ ní gbígbóná kó gbé gbóná fún. Tó bá gbẹ ní tútù kí o gbé gbóná gan padà. Gbogbo kóró rẹ̀ kó gé jẹ kó bà gbogbo rẹ̀ jẹ́.
Wálé wálé làgbà ẹ̀yẹlé. Wálé wálé làgbà ẹ̀yẹlé ṣe. Ẹ̀yin ẹgbẹ́ mi ẹ̀ dúró.
Tó bá tiẹ̀ wá jálè náà, kò yẹ kó lè tó yìí tí ọmọ ìyá méjì tó fi wá di ọ̀tá ara wọn tó yìí.
Tí nǹkan kan báyìí lè sọkọ mi, tó bá gbọ́ iná ìní fọwọ́kàn ayé ní jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n yọ tiẹ̀ ní méjèèjì mọ́lẹ́ni kò sí ìta tí ó ṣẹlẹ̀.
Wọ́n ti ẹ̀mí máa dá bẹ́ẹ̀ ni mo sì fi ọkọ̀ ẹ̀rọ kọ̀
Ọmọ bá ti ṣe tán. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni, tójú bẹ́ẹ̀ lọ.
Tí Pélé Wúrà tó bá ṣeré fún yín tán, ẹ tún gbàdúrà kéèyàn tó kúnú ẹbí yín kí Pélé Wúrà tún.
Ọlọ́run tẹ̀lé jẹ́ ká tọrọ fún wọn nídìí wa.
Ẹ jẹ́ ká kí wọn káàbí ṣe tí múrí múrí ni wọ́n ná owó tẹ́ ná mi tẹ́ ná mi owó tẹ́ ná mi torí màmá ẹ̀ máa ní sàárà ló bá wà.
Ó dàbí pé sí oníṣẹ́ láti wọ́n sá mi débi pé bóyá ní fi sí orin yìí lẹ̀.
Ọmọ mi dà, kí ló mú, kí ló ṣẹlẹ̀?
Pélé Wúrà, irú ikú wo ló pa Pélé Wúrà?
Èmi mo pa.
Ó ṣe kí Ó ṣe kí ni.
Ìlàró yá.
Tá a mọ̀ wípé nínú ilé ìtura yìí, ibẹ̀ ni wọ́n ti pa Pélé Wúrà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni gbà.
Ojú tẹ̀ wọ́n ojojú tí mo jẹ̀dí olómi, àbójojú bàbá mi tẹ́ ti kó láyà jẹ.
Èmi ọkà ojú ọ̀nà tí máa lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀.
Ẹ mọ̀ sí.
Ọkà pa bàbá ń jọ sí ọmọ dàgbà yín dẹ́sà ejò. Ikú tó pa bàbá ó padà pọ̀ mọ́.
Sọ́ni ṣe é fẹ́ kú ni.
Bàbá fún gángan mi fò kú fò wá fọ̀fọ̀ kú fọ̀.
Bẹ́ẹ̀ bá wá rìnrìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa bẹ̀ yín sẹ́kísẹ́. Sani ẹ fẹ́ kú ni. Sani bàbá ẹ dẹ́kun.
Coming soon on Okiki Premium TV.